Ọwọ́ tẹ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn mẹ́fà pẹ̀lú nǹkan ìjà olóró wọn lábẹ́òkúta. Mẹ́fà lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọn ò jẹ́ káwọn èèyàn àdúgbò Randa, ìyẹn ìkóríta ọ̀nà tó lọ sí Ayétòrò àti Igbóọrà lábẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn sinmi, ti kó sákóló àwọn agbófinró. Àwọn ẹ̀ṣọ́ aláàbò So-Safe ni wọ́n ṣà wọ́n káàkiri ibùba wọn. Nínú àtẹ̀jáde kan tí ọ̀gá àgbà So-Safe, Commandant Sọjí Ganzallo, fi ṣọwọ́ sí Aláròyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kẹta ọdún yìí, èyí tí alūkkóró wọn Moruf Yusuf buwọ́lù, wọ́n ní ọmọ ẹgbẹ́ òkùnkùn kan, Emmanuel Victor, ẹni ọdún 32, lọ́wọ́ kọ́kọ́ bà lópin ọ̀sẹ̀ tó kọjá yìí lásìkò tó fẹ́ gba ẹnu géètì tó wọ àdúgbò Fẹ̀yìntọ́lọ́run ní Randa tó lóun ń gbé kọjá ni wọ́n fura sí i. Wọ́n dá a dúró, wọ́n sì yẹ ara ẹ̀ wò, wọ́n bá ọta ìbọn tí wọn ò tí ì yìn rẹpẹtẹ lápò ẹ̀ ni wọ́n bá mú un. Nígbà tó dé ọ́fíìsì àwọn So-Safe tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣèwádìí, wọ́n láfurasí yìí jẹ́wọ́ pé ọmọ ẹgbẹ́ òkùnkùn ayé lòun. Ó níṣẹ́ olùtọ́jú ọgbà lòun ń ṣe ní fásitì Crescent lábẹ́òkúta, ibiṣẹ́ lòun sì ti ń bọ̀ lásìkò tọ́wọ́ fi tẹ òun tí wọ́n sì bá ọta ìbọn lápò òun. Àmọ́ nígbà tí wọ́n túbọ̀ tẹ̀ ẹ́ nínú, ó jẹ́wọ́ pé àwọn mẹ́fà làwọn jọ ń ṣe ẹgbẹ́ òkùnkùn papọ̀. Ó láwọn làwọn wà nídìí ọ̀pọ̀ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lágbègbè Randa. Ló bá bẹ̀rẹ̀ sí í dárúkọ àwọn ọmọ ẹlẹgbẹ́ rẹ̀ níkọ̀ọ̀kan. Bó ti ń dárúkọ wọn, lójú ẹsẹ̀ ló ń sọ àdírẹ́sì wọn, bẹ́ẹ̀ ni ó ń ṣàlàyé ibi tí wọ́n ń jẹ̀ sí. Àwọn òṣìṣẹ́ So-Safe kò sì dúró, wọ́n bẹ̀rẹ̀ sí í lọ ṣa gbogbo wọn níkọ̀ọ̀kan. Àwọn orúkọ tó dá ní Olúmídé Abdullahi, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Maintain. Ó lọ́gàá òun nínú ẹgbẹ́ òkùnkùn ní Randa ló ń gbé. Ó lẹ́ni yìí ló rán òun láti bá ara ọta ìbọn tí wọ́n ká mọ́ òun lọ́wọ́. Ó fi kún un pé àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ ra ìbọn táwọn máa máa lò ní, àmọ́ 20,000 náírà táwọn tùjọ láti ra ìbọn ti bá níná lọ látàrí ọ̀wọ́n gógó owó náírà tó gbòde lásìkò yìí. Wọ́n tún mú Isiaka Jimoh, ẹni ọdún 33, àdúgbò Fẹ̀yìntọ́lọ́run kan náà lòun náà ń gbé. Olúwaṣeun Gabriel, ẹni 20 ọdún péré, àtúnbí lórúkọ ìnagijẹ tiẹ̀, Ọ̀jẹ̀ká Samuel, ẹni ọdún 19, àti Rasheed Adisa, ẹni ọdún 19 bákan náà, tóun náà ń gbé ní ìyànà Sẹ̀lẹ́. Gonzalo láwọn ọmọọṣẹ́ òun ti lọ ṣàyẹ̀wò ilé táwọn afurasí wọ̀nyí ń gbé. Lára nǹkan ìjà olóró tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ ní àáké pélébé mẹ́ta, àdá márùn-ún, sísọ́ọ̀sì mẹ́rin, ọ̀bẹ aṣọ́rọ́ méjì, tẹ̀sùbáà táwọn mùsùlùmí ń lò méjì àtàwọn oògùn abẹnugọ̀ńgọ̀ lóríṣìíríṣìí. Àtẹ̀jáde náà sọ pé àwọn ti taari àwọn afurasí ọ̀daràn wọ̀nyí sí ẹ̀ka tó ń gbógun ti àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ní Òkè Ìjẹmọ̀ lábẹ́òkúta. Ibẹ̀ ni wọ́n máa gbàdé olú iléeṣẹ́ ọlọ́pàá Ògùn èyí tó wà lélẹ́wéran fún ìwádìí tó lọ́ọ̀rìn kí wọ́n tó lọ farahàn níwájú adájọ́ láìpẹ́ jọjọ.